Tí ìbí bàbá ńlá bàbá pọ́nrípọ́nrí tó bí bàbá ńlá ìyá ńlá ìyá ẹni tó máa sọ fún èmi nínú ọlá ọmọ àpẹ̀kẹ́ pé kí n ṣe oyún inú mi, it won't work.
Nílé bàbá tó bí wọn lọ́mọ, àbúrò gbọ́dọ̀ síwájú ẹ̀gbọ́n ẹ̀ bímọ sáyé. Ara sọ ìjì pàápàá já.
Tó bá tó àsìkò títí wa, Ọlọ́run á ṣe ọmọ fún wa. Stop doing this to yourself.
Ìgbà wo gan-an lásìkò wa fẹ́ tó?
Àwọn ọmọ mi là ń pa yìí. You guys are just killing my babies, our babies.
Tí apá ò bá ṣe ṣùn, èèyàn máa ń ka lórí ni.
Ẹ bóyá Ọlọ́run ọkàn yín pọ̀ ni.
Ṣé ìwà aráṣìírí burúkú báyìí ní lè sọ fún ọ?
Ṣé mi lọ́lọ́run tó ṣe ọmọ?
Ṣé o rò pé ìdùnnú mi náà ni pé mi wà ní ọkọ mi ò bímọ mi?
Ṣé rántí àdúró oyún tí mo sọ pé mo ti ṣẹ́ fún ọmọ yín?
This is a big one from the stable of corporate pictures. Entrapped páńpẹ́ làkọlé rẹ̀.
You are going there to steal their hearts. After then,
steal their wealth.
This is another blockbuster from Oyebade Adebimpe, the producer of Dear Sister. Big Bank Tunde Entrapped Páńpẹ́ làkọlé ẹ̀. Ọdúnladé Adékọ́lá, Lateef Adédìméjì àti Ibrahim Ìtẹ̀lẹ̀ nìkan kọ́ ni wọ́n entrapped kò sí páńpẹ́. Àwọn ilé smart jù kí ló dé. They are so cunning, irresistible, so powerfully connected. They can do anything to get something out of nothing. They go extra mile for their mission to be accomplished. This is Entrapped. Páńpẹ́. Kọ́lọ̀ má jẹ́ kápákọ̀ àwọn eléyìí ni. Àtibọ̀ rọrùn. Sinimá titun Entrapped. Páńpẹ́ is a thriller.
What exactly does he do? He is a police officer. Ma? I said ọlọ́pàá. Mi ò ní kú tó ń pààyàn.
Of course, they've seen the devil in you and they chose to give you what you deserve.
How could you feel that great opportunity given to you?
Àṣírí ẹ̀ kò ní tú lójú ewé. Ṣó mọ̀ mi?
Mo mọ̀ yín dáadáa.
Ṣé mi mọ̀ wọ́ dáadáa?
Written and produced by Oyebade Adebimpe, Ibrahim Yekini Tẹ̀lẹ̀ ló direct yẹ. Tuntun Entrapped Páńpẹ́. Oyebade Adebimpe tó ṣe èyí kọjá àfẹnuròyìn. Ó ga fíofío. It is not over until it is over. Go get your copy now, now, now.
Olùṣẹ́ wo gangan ló wá ń ṣe?
Màámi, mo ti sọ fún yín times without number. Àwọn Korean company tó ń produce paint mo ń bá ṣiṣẹ́.
Mo mọ fèsì náà.
Èyí ló mọ fèsì náà. Ọmọ rẹ̀ máa ń tẹ̀ka lórí system tó máa ń mú kọ́ máa
Ọmọdé ìmọ̀ mi jù.
Ó burú, mo sì ti wí fún wọn. Mo pé kò sí bí ẹ bá dé yà yín, gbogbo òkè ìṣòro wa yóò di pẹ̀tẹ́lẹ̀ náà.
Ṣé ti ẹ rí ṣe rí mà testimony la wá yìí.
Ìkúlẹ̀ àbíamọ o.
Kí tó ti kú.
Ọmọ ìyá rẹ̀ ti lọ nítorí kìíní kọ́nà owó kìíní ọ̀run kẹ́.
Kò kú.
Ẹ̀yìn sùn ni.
Kò ní ṣeé ṣe o, a ò ní dúpẹ́.
11,290.
How much is it cost to date you?
Mo kọrin ọpẹ́ sí Ọlọ́run. Mo dúpẹ́ pé ohun tí mo béèrè òun ló fún mi. Mi ò mọ̀ pé paramọ́lẹ̀ ló fún mi tí mò ń pè lọ́kàn.
My God.
Táíwò, kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti Nífẹ̀ẹ́?
Nǹkan tó sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Náà tó dẹ̀ ti wá mọ̀, kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi?
What's going on now?
What's going on bíi ti báwo? Ayé àta ni náà. Ó gbèlú mi, èmi náà dẹ̀ gbàlúra.
Sorry, me understand.
O understand báwo?
Ṣé kìí ṣe pé?
Ẹ náà.
Ní bá rí ẹ tó lóun ò rí jò kó sá lọ, onítòun ti wọ wàhálà.
Èmi kọ́ ni Kẹ́mi wá congratulate ẹni pé bọ́ọ̀ tèmi àti ẹjọba ti score and the result is positive.
Sorry, ṣé nǹkan kan wà láàrin mi àti ẹ?
Oh, ó fẹ́ sọ mi pé ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti àbí?
Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni, mọ́mí, ẹ sọ fún pé kó lọ yọ oyún yẹn o. Torí mi ò fi nífẹ̀ẹ́ mi báyọ̀ ṣeré o.
Listen to me.
Ó máa ṣe oyún tó wà nínú ẹ̀ yìí ni, because mi ò mọ nǹkan tó fẹ́ káwọn ará àdúgbò sọ wípé o lóyún fún boyfriend kejì ẹ.
Ẹ dúró wá. Àní ẹni sùúrù, ẹ má ṣe wá.
Wo bí jẹ́ ẹ sọ fún ẹ, the only thing tó kù fún ẹ báyìí ní nǹkan wá bó ṣe máa yọ oyún ẹ̀ sí tó lọ fi sí ara ọmọ mi.
My love, why would you do this to me? Ìfẹ́ kí ni mo ṣe mọ́?
Olólùfẹ́ mi, inú nìkan ló jìn jù láyé, ṣùgbọ́n Ọlọ́run mọ ibi tí ìfẹ́ wà nínú ọkàn mi.
Ṣùgbọ́n bí orí ò bá ń jìyà gbé, nífẹ̀ẹ́ mi, àdàbí àdá o.
Màá rí eléyìí gẹ́gẹ́ bí àṣìṣe, so màá foríjì ẹ́. Àmọ́ má daṣọ irú ẹ̀ ṣòro mọ́ o.
Ní nǹkan tí mo ti tọ́wò, tí mo ti rí bó ṣe dùn tó, lẹ́yìn kó jẹ́ kájọ máa jẹ́ lọ lóko.
Ó tó bẹ́ẹ̀.
Tó bá wá sọ wípé ká má jọ jẹ́ o, a jẹ́ wípé màmá dá nìkan jẹ́ nìyẹn.
Ẹnìkan ayọ̀ lọ fẹ́ nìkan ni.
A jẹ́ pé wọ́n ló máa lọ fún mi.
Ká ní Lámọrí mi mọ̀ pé ogun láyé ni. Ǹjẹ́ ǹbá ti wá lérùpẹ̀ àrùjọ náà?
Woman, kí ló sọnù lọ́wọ́ ẹ̀ àbí kí ló tọ́jú sókè tó ń wò ńgbà tí gbogbo wa ń ṣe meeting bíbá?
Eégún lórí ẹṣin, ó ń sáré kútúpà kútúpà, àǹgẹ̀rẹ̀ tiro, ó ṣubú léegun, akéde ọba ń kígbe kéré o.
Tábà ń gbọ́ olórí ẹ̀yẹ màrè o, ògòǹgò bá bẹ́yẹ.
Ṣé ẹ jẹ́ tí wọ́n máa ṣiṣẹ́ lọ.
This is driving me crazy.
Ó ṣe kí ni? Omi òye omi sọ̀yìnbó kí ni omi wọ bí yàwá láti ayarí.
Tó ṣojú wo gọdọ bíi tòwìwì tó fẹ́ túfọ̀.
Olúbàdàn bá wọ sọ́ọ̀sì ó mẹgbẹ́ bàbá ẹni tí ń ṣe.
Kàdí ẹ ti dání ìdè. Ọmọ òkújẹlẹ̀ sí díẹ̀ lẹ̀, ẹ sí díẹ̀ lẹ̀ kátẹ́gùn fẹ́ sí i.
25 years old ló ti marry. Ọ̀rẹ́ ẹ̀dẹ̀kẹ̀ 29 years old ni kò tí ì mọ̀kọ wálé.
Kó má jẹ́ pé gbogbo ọ̀rọ̀ yìí pàbó ló máa já sí.
Ẹni tí ò lórí ọkọ tàbí ẹni tí ìyá ọkọ ń jẹ, òun ló ń ṣerú ẹ̀.
Well, ká sọ pé bọ́lá ń ṣe fẹ́ nìyẹn.
Even ìgbà tí mo pé gan pé relationship yóò lè work out, the way she took it, ó dàbí pé òun gan ti ń expect ẹ tẹ́lẹ̀.
Anyway, bọ̀bọ̀ yẹn o kò kì í ṣe type mi.
Ọkùnrin ò máa jọ́ lójú.
Kí ni èjì Adéṣídì?
29.
Ó dẹ̀ mọ̀ pé 10 years difference ló wà láàrin àwọn méjèèjì.
Ṣó ti gbàgbé pé bàbá sọ pé Adésùnbọ̀ gbọ́dọ̀ 40 kí Adéṣídì tó marry?
You can't be pushed into marriage just like that now.
Ó ti mọ ti tẹ́lẹ̀ ni.
Kò má ti rí.
Obama ti sọ fún daddy now.
Oríire ìwọ ọmọ báyìí kò tí ì fẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Me and Gbenga broke up yesterday.
Why will you suddenly break up with her like that?
Ẹ̀yin àti màmá ọmọ yẹn pẹ̀lú nǹkan tó jẹ́ ká break up.
I thought they were lovers, not until she told me they were just friends.
A ní ká wá túbọ̀ fún yín ni o, kábíyèsí wájà láàárọ̀ yìí.
Yéè.
Ikú ká apá àwa ẹ̀dá púpọ̀ ṣá. It sometimes changes the course of one's life.
Ó kàn jẹ́ pé gbogbo ìgbà tí n bá wojú Sùnbọ̀, máa ń rí ojú màmá ẹ̀ lára ẹ̀.
Ewu máa ń fọ́kọ̀, ṣùgbọ́n mi ò ṣáà ní fẹ́ ara mi.
Ọmọ táwọn wí láti lọ sí ilé ọkọ kó tó di pé ẹ̀gbọ́n ẹ̀ gbé 40 years old.
Ah, Ọlọ́run kò dẹ̀bi ìgbà àtẹ̀yìn sí, màá ṣe wedding ìyá ayé agbọ̀rùn àmọ́.
Kí ni guarantee pé a máa ṣe wedding kí n tó pé 40?
Kí ni bàbá ní ó máa ṣẹlẹ̀ tí Ṣíjì ọba má rí kí Adésùnbọ̀ tó pé 40?
Ó léwu o.
Wọ́n lọ kí yíyan báyìí ti ṣaláìsí.
Solution rèé, kò sí solution mọ́.
Ikú pa bírí àbírí tí kú o. Ikú pa bírí àbírí rọ̀rùn.
Mo rò pé o forí l'accident.
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Èèyàn gidi nìyá yín o.
Kọ́lá fi ipá bá mi lò pọ̀.
What?
Yes!
I swear by the years of experience tí mo ti ní nínú profession yìí, is going not unpunished.
Kò sí wàhálà yìí gan ẹfẹ́ jáde ní yam pepper scatter scatter iṣu atayanyan ni.
Mr. Kasali, kò dẹ̀ ní dá fún ibẹ̀ ṣe gbẹ́sẹ̀ sókè dẹ̀ gbèsè lẹ́yìn.
Irọ́, bàtà tèmi lọ́wọ́ mi lẹ́sẹ̀ mo wá ń.
Ìyá ń jẹ yín, ẹ̀rí ṣe ẹ tó ń ṣòṣì.
Ìwọ ni kò má waste time ara ẹ títí láì wo ìsà ẹ kí n tẹsẹ̀ bọ́ kí o lè gbowó tó fẹ́ gbà. It's as simple as that.
Ṣó o gbádùn ṣá?
Òótọ́ ni wípé ìtorí nǹkan kan lọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan.
Wo, èmi ò bọ níjà, ó dùn mí lókùlùtù ni mo sì sọ ọ́ lóko.
Bọ́bá ló ń ṣe fried rice lọ́rùn àpáàdì, ó lè torí pé òun fẹ́ lọ jẹ́ kó sáré lọ kó lọ jóná bíi 20 years kó jẹ́ tán kó máa padà bọ̀ nílé.
Káwífún ni atọ́jà ní àgbàjà kádìdì àsọtẹ́lẹ̀ nísìjọmọ̀ mi gbẹ́ náà ọ gbọ́dọ̀ mú ọmọdé lọ́la báyìí kó o mú débi.
Wàhálà ti wà o, ṣé kò lè sà? Kò lé, ó dẹ̀ tún lé.
Màá sì ẹ́ dé bèbè ikú tó bá kọ̀ lógì afọlẹ́kọ̀rọ̀.
Sórí ẹ̀ pé ṣá. Are you mad? Mọ́tọ́lá. Sórí ẹ̀ pé wọ́n kọ́ lọ mú àìsàn wọ́n tó mú àìsàn wá ìfà fún mi.
Tó bá yẹ kí mo ní àyè ẹ ni, I feel like slapping both of you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Don't you ever tell your mommy anything that is happening between us, okay?
Ọmọ sọ sùn ọmọ ẹ, má bàbá ìsọyẹ jàre. Má fọmọ kankan mọ́kọ́ o, má fi kọ́ kẹ́kọ̀ọ́ rárá ni kò dáa.
Wálẹ̀ àpà arúgbó ọmọ òṣì ṣé yẹ ló rà fún tó ra mọ́tò yìí fún mi ni.
Ẹ ẹ dáadáa ò lè já ó láàbúrò tó ṣá prapra má change ẹ̀ fún iṣẹ́.
Ẹ kí leléyìí? Olè o ti múlẹ̀ lọ́la bí.
Wàláì olóògbọ́n gbomi òmu mi ò bí ti dídẹ.
Why you maltreating your brother that way? Kí lọmọ yẹn ṣe fún ẹ? Why tó fi ń treat ẹ bẹ́ẹ̀ yẹn? No, this is bad. I thought it's your blood.
Bí mo ṣe gbọ́ ohùn yín tó kí yẹn, ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé ohùn yín yẹn máa kí débẹ̀.
Kí débẹ̀? Kí débẹ̀?
Ọ̀rọ̀ àwọn ọmọbìnrin ẹgbẹ́ ẹ ń bẹ̀, o ò ní tẹ̀lé wọn. Àwọn àgbàlagbà tó ju ẹ lọ, tó tó ẹbí lọ́mọ, àwọn yẹn ló máa gbá tẹ̀lé kiri. Owó ta ló ti bá gbogbo pálapàla?
Àṣàbí, ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? Ta ni ẹ? Ṣé wọ́n ní Buhari ni? Ṣé wọ́n ló ní Nàìjíríà? Ṣé wọ́n ní president ni? Mo ní kó má ṣílẹ̀kùn.
Nuisance for a betrayer like you.
Nwaanyị a ị chọrọ igbu this girl? A sị na iwe ekwensu ìwọ onye iberibe onye arụ ala lele otu ọ dị amụsụ.
O ò ní kúre fún gbogbo Ẹ bẹ̀rẹ̀ sí ju ọ̀fọ̀ lẹ́ka ẹ̀ mí ẹ̀ ṣe ikú eku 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 ìyá ẹ̀ máa kúra sí.
amụsụ.
Mo fẹ́ jọ, mo fẹ́ jẹ́ Adolf Smith.
Orúkọ mi ni Sàkùsákì aka Ọlọ́run dé ẹlẹ́rìí sáyẹ́lẹ̀ ń gbé ní àbọ̀rùn.
Àti alájọ yìí ti dé o, yé táyé, yé Kẹ́hìndé, ẹgbẹ́ bọ́ọ̀dì yìí o. Apari pari pari mo wá kò.
Lórí gbogbo ìbọn tí mo gbọ́ jù ní gbogbo ayé mi, òun ni ọ̀rọ̀ owó, money, money mo gbọ́.
Ìwọ ya wèrè. Oníkíláàbì méjì kó má sùn, kí ló kàn mí?
Wọ́n ya aṣọ àpọ́nlé ẹ̀.
Ara jẹ ibi iye ti yà kẹ́kẹ́rẹ́.
Ẹ wá màmá, ẹ kì í sọ̀rọ̀ fún yín. Báwa ṣe wà yìí, à ń sọmọ ọ̀tá o, peacemaker ni wá, ó ti yé yín. Ó fẹ́ sọmọ ọ̀tá àbí wèrè ni ẹ, ẹ wọ́n gbá ojú ẹ̀ ni.
Me and you, ege, one on one, ege, shaku shaku.
Ṣé ẹ rí ní 1902 ńgbà Michael Jackson tí yìí ń kọ́ wá Nàìjíríà? Ní ìfẹ́ sọ pé torí tèmi nìkan ló ṣe wá.
Ọmọ yìí mo mú wá tẹ bá mi kàn sí ọmọ ọ̀ta tóun náà fi lóko bẹ́yìn náà ṣe lóko.
Sọ̀rọ̀ ni.
Ṣé wọ́n máa ń kọ́ṣẹ́ ọmọ ọ̀tá ni?
Àwọn ò bá ẹ̀ wá Bíbélì pé kí ni.
Èyí ni dàbí kí sáré bùkẹ́ sáré.
Ẹ má mọ̀ jẹ́ ó jẹ́ bọ̀lẹ̀ o.
Ẹ jọ, kí ló dé tẹ̀ ṣe ti tọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn fẹ́ tọ́lẹ̀? Ẹ ìgbẹ́ lọ ìtọ̀ wa. Mo ní mo fẹ́ lo nǹkan ẹ. Fèrè. Ta ló paná?
Bí mo ṣe ń wò yìí yìí, ṣé nǹkan tó ń ṣe mí yìí, lẹ́yìn rò pé nǹkan yẹn ó dẹ̀ máa ṣàbúrò yìí.
Wá Ṣákì, ṣé o fẹ́ máa ṣọ́ká fún àwọn àbíbá yìí?
Kí n ṣọ́ká.
Aláwọ̀
Ó dá ọmọ ẹ̀ lẹ̀ introduction.
I'm freaky.
Eh?
I'm freaky.
I'm freaky. I'm freaky. I'm freaky.
Ẹ jọ wọn ayarun ẹ wọn ò dín létí ṣé òótọ́ nga ayarun ẹ ò dín létí dán.
Sójà tiẹ̀ gbọ́ nù.
Wàsátìkì àti sálọ àrímọ́.
Tó bá rí bí àwọn ọlọ́pàá ṣe ń dàbọn bolẹ̀ pẹ̀lú àwọn ọmọ olè.
Wọ́n nílò àwọn tí wọ́n bá wọn gbé kànga.
Ṣebí kànga yí èèyàn dé mú mọ́ mi. Ìyẹn ó rọrùn ju yìí. Èmi ò lè ṣe o.
Àjàgbá dàgàlà àjàgbá tó lọ.
Ibi mo ti kókó ṣiṣẹ́ náà wú òkùtù ayé mi. Ó yẹ ní ti ra mọ́tò bẹ́ẹ̀. Ọmọkùnrin ó lé mi kú ọbẹ̀.
Aṣọ lórí burúkú ni yín.
Kí ló ń ṣe báyìí?
Mo gbẹ́dí mi.
Tó gbádùn, mo sọ nǹkan tó tún lọ kó lẹ̀ tí mo fíìmù yẹn lọ, òun pariwo tí rògbògbògbògbò.
Torí wípé àwọn ọ̀rẹ́ mi ti sọ wípé ẹnu rẹ kì í bò, ẹnu mi bò.
Mo rí òun gbẹ́gbẹ́ lójú mi kòrókòró, mo rí òun.
Wàhálà rẹ̀ pọ̀ kí ìdè gan ẹ fẹ́ já mi jẹ ni.
Ọ̀pọ̀pọ̀ yìí pọ̀, ọ̀pọ̀pọ̀ yìí pọ̀, ọ̀pọ̀pọ̀ yìí pọ̀.
Ṣé ilé yóò pọ̀ náà? Ṣé o sùn sábẹ́ èsì rí ni?
Kí ni mi ti fẹ́ rí ẹ̀ nínú ìlú wa?
Tó bá fi ìpò ológun kan tó gbé àbójá abaláwo kan, máa sọ pé àgọ́ amúrẹ̀ wa. Tí kẹfẹ́ sẹ́mi tí ó bá mú ẹ, bọ́ǹbù wà. Tí ẹ náà bá rún ẹ, á máa lọ fi ń parí yín.
Oògùn yá bá ń ṣàyè bá jẹ́ ewé ẹ̀kẹ́ yọkan. Ó gbọ́dọ̀ lásán tó bá bú ọmú ẹṣin gbọ́dọ̀ sí mi. Àwọn yan mi.
Lóòótọ́ àwọn akọ́dà ló yẹ wa, àmọ́ àwọn akọ́dà ẹnu wọn ò bò.
Àṣé ìyẹn nìkà.
Bí ọ̀fẹ́ sandpaper, ìyẹn máa náwó náà. Ọjọ́ wo gangan ló ti fi owó ìra lẹ́fù sí nínú ìgbẹ́yìn?
Ní àti òní lọ bẹ́ẹ̀ wá ká pè mí ní Caesar. Caesar.
Tá a bá ní ká dìjú títí tí ẹni burúkú fi kọjá, àmọ́ nímọ̀ wà tẹ́ni rere bá máa kọjá.
Too much for me to ask my woman. Is that what you're telling me?
Yes, it is too much. I told you, don't ask me for that anymore. Don't do it. I don't like it.
Mo mọ nǹkan tó ń ṣe.
Mo mọ nǹkan tí mo ṣe.
O O mọ̀.
Mo mọ nǹkan tí mo ṣe. I said I don't like it.
O mọ̀, you don't like what?
I don't like Leave me.
You don't like what?
Leave me alone. Ẹ̀gbọ́n mi ṣe dìde nìyà bẹ́ẹ̀ pé dì ló dì wọ́n. Ó dẹ̀ fọ́ àwọ̀, ó fọ́ mọ́ ọkùnrin ṣe mí lé lórí.
Nígbà tí mo lórí kọ́, ṣé wọ́n kàn pé self defence náà pè é ní?
Ṣé mo fẹ́ gba ilé ẹ lọ́wọ́ ni? Jọ, kí ló fẹ́ sọ̀rọ̀? Mo ní kí ló fẹ́ sọ? Wọ́n ṣé mo fẹ́ lọ́mọ ni? Ṣé mo yọ̀ǹda ọmọ fún ẹ ni? Tóbi jẹ́ kó fẹ́ bá mi lù ú pa.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kó tó bá ti mú ẹ, tó bá bọ́ta kúrò nínú ilé, má expect kó máa padà dé wá bá mi nílé yìí o.
So like it's gonna be over between us?
Yes.
We can't be together anymore?
Yes.
Mọ́ráyọ̀, eléyìí ni ìgbà kẹfà tí wàá lọ pàtí àlọ́ sùn nínú oṣù yìí nìkan.
Ẹ ṣe bí mi mo nira mi, mo lè lọ 20 times.
Why are you so irresponsible? Mọ́ráyọ̀, ìyàwó lé ní ẹ, we been married for how long? For like 6 years. Kò sọ́mọ láàrin mi àti ẹ. Ìjáde alẹ́ nìkan ló máa ló ráyè ẹ.
Èmi gbọ́ mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ tó rí ndìn. Mo máa ń lẹ́kọ̀ọ́ obìnrin máa smart, kó jára ẹ̀, kó ní sense, kó gbọ́n, kó smart báyìí. Àwọn girls kan wọ́n tọ́ ẹ pé tó má ti rí ilé tó tutù báyìí, bó ṣe máa gbórí wọlé náà ṣe máa calculate. Very good. Ọkàn ní lesson.
Májèlé gidi, confam one, tested one ló wà lọ́wọ́ ẹ̀.
Oh, no, wait up. Ó sọ fún àbó òun ti sọ fún.
Ṣùgbọ́n ló wà níbí fún máa kúrọ́ lójú ẹ̀ ni.
Dèjì ti báyé mi jẹ́ kejì. Dèjì ti báyé mi jẹ́.
Ẹ̀mí la máa ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ màá ní tí ò bá sí pé ọmọ yẹn wà bẹ́ẹ̀ gbà yẹn, kí làbá máa sọ ẹ́? Ọlọ́run ní ṣe wá ló pọ̀, Ọlọ́run ọ̀dẹ̀ ní ṣe wá lágbọ̀n alẹ́ o.
Mami, ẹ má bínú, ọkọ mi mò ń bá sọ̀rọ̀.
Ẹrù téèyàn méjì bá ti gbé, tó bá ti di tẹnìkan, ṣé wọn pé tó bá ń gbé ọrùn máa wọ̀ ọrùn ló wọ̀ mí.
Ó but bó tilẹ̀ wù kó rí kó máa lògùn, a sì máa mú un, a ní give up ní. Yes. Ó mọ̀ pé position tó wà, àwa lè kà wá ń bẹ̀rẹ̀.
Yes.
Bàbá, ayé ti burú ni, àfi k'Ọlọ́run ṣàánú wa tó máa ti gba pátánì sí bẹ́ǹsì náà fún wa.
Bẹ́ẹ̀ ni, èmi náà ń gbọ́ gbogbo kí ni ẹ̀ mọ̀.
Àfìgbà tó kéye mi àtọkọ mi sí ara wa, èmi tó ké mo lọ sọ́dọ̀ rẹ ni mo tún wá gbà bẹ́ẹ̀ fi kọ́ tráfíkì wá mú mi, mo wá fi pé wọlé ọmọ lórí lọ́jọ́ mi kan ló ẹ̀ mi.